Ẹ ká tó bọ́ sórí àwọn records tẹ̀ ṣe pẹ̀lú Alhaji Barrister, condition tẹ̀ gbé
Second Barrister.
Second Barrister, ǹjẹ́ ṣé opportunity wà láti bá Alhaji sọ̀rọ̀ pé ẹ máa fún mi ní iye báyìí, ẹ máa fún mi ní iye báyìí, màá gba iye báyìí lówó owó tí màá kọ ìmọ̀ ní?
Mi bá wọn sọ. Ẹni tí mo tó bá sọ bẹ́ẹ̀, Alhaji Kollington Àyìnlá ni.
Ṣé lẹ́yìn tí Barrister?
Lẹ́yìn ìrìnàjò kí n tó dọ̀dọ̀ Barrister.
Ṣé ẹ play fún wọn ni?
Mo play fún.
Ẹ sọ mọ́ bẹ́ẹ̀ ṣe ń tò.
Ah, torí pé kò pẹ́ play tí mo play fún wọn bí ọ̀sẹ̀ kan àbí bí ọ̀sẹ̀ 2 ni.
Ẹ já padà síbẹ̀, ìyàwó ni.
86 yẹn náà ni.
Nígbà tẹ́ fi ọ̀dọ̀ Alhaji Fancy sílẹ̀.
Second Barrister ni wọ́n invite ẹ̀ sí party kan ní Ju Ṣàgà.
Wọ́n invite Barrister.
Second Barrister. Kì í ṣe pé kó wá play o. So Alhaji Kollington náà pèsè party yẹn. Wọ́n á invite, ó wá ní ká jọ lọ. Àjọ wa lọ. Bẹ̀tà Alhaji wa play dé stage kan, wọ́n ń pè àwọn ọmọ kan ní Sunshine Sisters, àwọn ọmọ bàbá ọ̀jọ̀mọ ni wọ́n ń pè, ijó làwọn máa ń jó. So àwọn yẹn wọ́n fẹ́ entertain àwọn public. So kọlọ́nforíjì Alhaji Oríkanbọ́dì, òun ló wá ń lùlù. So inspiration kan mú èmi, mo ṣáà lọ gbàlù yẹn lọ́wọ́ Oríkanbọ́dì, mo lù fún àwọn girls yẹn. So ibi táwọn wọn ti mo ti lò, Alhaji Kollington sọ pé, "Ah, ọmọ òun, ẹ gbọ́dọ̀ jẹ́ ó lọ kílẹ̀ kan." So gbàtà délé, wọn bẹ̀rẹ̀ sí wá yọ mí lẹ́nu pé Alhaji ní káwọn wá. Mo ní, "Ah, kò possible."
Ṣé second Barrister mọ̀ sí?
Ẹ?
Second Barrister gbọ́ sí pé wọ́n wá yín gbà yẹn?
No, kò mọ̀ sí o.
Kò mọ̀ sí.
Kò mọ̀ sí o, kò mọ̀ sí. So because àwọn ọ̀rẹ́ mi tá a jọ ń ṣe gangan ni wọ́n ń play fún Alhaji Kollington Àyìnlá. In fact, nǹkan wà tó jẹ́ pé èmi pẹ̀lú ẹbí táyé kẹ́yìn wà London sí. So mo ní mi, ah, ọ̀rẹ́ mi ló ń play mi báyìí, mi ṣé mo fẹ́ lọ gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ ni? So and then mo wà okay pẹ̀lú second Barrister.
Barrister.
In fact gan mi fẹ́ mo nígbà tí mo ti rí tí mo ti ń rò, mo kò wí à ọlọ́mọdé mi láàmú, kí ni mo tún fẹ́ wá lọ́sọ̀dọ̀ Barrister gbangba pàápàá nígbà tí wọ́n wá pè mí. So wípé ah, ìgbà tí
Kollington.
Tí second Barrister ní pè mí, wọn kí ni mo ń dara mi láàmú tí mo ń wá àti dé ọ̀dọ̀ Barrister? So
So bàtẹ́ wá dọ̀dọ̀ Alhaji Kollington.
Ẹ̀hẹ̀n, so àwọn ní kàn pè mí wá pé kí ní káwọn fẹ́ pẹ́ wọn. Mo ní ẹ̀sà, wọn á ní ẹ̀sà tábàjọ́ máa ṣe àfikàjọ ṣe agreement sà. But àwọn láti sọ mi pé, ah, agreement bó ah, èmi èébó nílùú sí agreement, ṣùgbọ́n nǹkan tí mo kàn mọ́ ni pé ń mọ tọ́jú rẹ̀. So
Kí ni definition ìtọ́jú ẹ̀?
Ẹ́?
Kí ni definition ìtọ́jú ẹ̀?
Pé àwọn á máa ṣe mí dáadáa.
Bọ́ẹ̀ mo mọ èmi ṣé ẹ ní láti béèrè question pé
Èmi ò èmi ò tiẹ̀ wá béèrè mọ́, èmi mọ tọ́jú rẹ̀. Bẹ́ẹ̀ náà tó wá pèdè gbàgbà Síkírù gan ebo nílùú agreement. So ṣùgbọ́n bí tí mo ti wá rí i pé nígbà tí mo fẹ́ kúrò, wọ́n fún mi ₦40.
Nígbà tẹ kúrò lọ bọ́ẹ̀ ti jẹ́ kọ́ mọ̀ pé kò lè work àbí?
No, mi sọ fún wọn. Mi sọ o, wọ́n fún mi ₦40. So nígbà tí wọ́n fún mi ₦40, bí mo tẹ̀ ṣe ń bọ̀ ní báyìí, ìṣe la rí ẹnìkan tó gbé ẹran ọ̀gbẹ́ kan, òkété, sí ẹ̀gbẹ́ títì. Bá ṣe fi ₦40 ra òkété nìyẹn, bá ṣe lọ gbé fún girlfriend wa kan gbà yẹn nìyẹn, bá wa ṣe eléyìí.
Wọ́n yín sí pepper soup.
So first plate, mo á bá wọn lọ play kìíní, mo bá wọn lọ play mi, mo bá wọn lọ play méjì. So nígbà tó ń bá dé ní wọn á kó ₦55 wá fún mi, àtowó iṣẹ́, àtowó òlò àti
Ẹ̀dẹ̀ ń gba bíi over 200 lọ́dọ̀.
Ní ọ̀dọ̀ second. So ibi tí
Show méjèèjì ní ₦55?
Bẹ́ẹ̀ ni.
Àbẹ́yọ̀ kọ̀ọ̀kan?
Irọ́ o.
Méjèèjì.
Bẹ́ẹ̀ ni.
Owó ni.
So bí mo ti ṣiṣẹ́ rí pé tọ́mọ bàbá wọn bí tó ti ń bọ̀, àṣà mọ ọmọ bàbá wọn bí tó ń lọ, á lè mọ bí tó lè padà sí.
But second Barrister ọmọ títí pé ẹ yọ lọ bẹ̀.
Irọ́. Irọ́. Irọ́, because ó bọ́ sí bóyá gbà yẹn náà, bóyá òun náà, bóyá kò ní play, bóyá so mi ṣáà rántí mọ́. So lèmi fi kí n tó kó tó di pé mo wá dọ́dọ̀ Alhaji.
So record wo ni Alhaji ṣe last kẹ́ tó débẹ̀?
Tí wọ́n ṣe last?
Alhaji Barrister.
That is Maturity.
Ni wọ́n ṣe last.
Bẹ́ẹ̀.
Èyí lẹ̀ ti ń gbórin yẹn ń ta tẹ́lẹ̀ rẹ̀.
Èmi ò lè ṣe kí n má gbọ́ record Barrister kankan.
Láti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, èmi máa ń tọ́jú owó ẹ̀ sílẹ̀ ni. Eléyìí tó máa jáde lóṣù 3, tí n bá ti ra eléyìí tó jáde sí tó another one tó máa jáde lóṣù 3, ebi kú ò lè pa mí débẹ̀. Ó tẹ́ mi lọ́rùn.
Ẹ ti keep owó ẹ̀.
Màá ti tọ́jú ẹ̀ síbi kan. Ó tẹ́ mi.
Èló Record ń gbà yẹn?
Ẹ́?
Èló ni record láyé gbà yẹn?
Èló gbogbo record tí mi àwọn tó yẹ pé ìtọ́ record sínú Pacific cassette, ₦150 kọ́bọ̀. Nígbà tó yá ni àwọn onírẹ́rì mi ó bẹ̀rẹ̀ sí di ₦6. So ó ṣe bẹ̀rẹ̀ sí di ₦6.
So officially 87 lẹ join Alhaji Barrister?
Yes.
Wọ́n ṣe Maturity ní 87 ẹ̀ náà fi kí náà fi kọrin fún nídàárọ̀ Awólọ́wọ̀.
Bẹ́ẹ̀ni.
Then record tẹ wá kọ́kọ́ bá wọn ṣe ní Barry Wonder.
Barry Wonder, 87 náà ni.
87.
Ó jáde ní December 12. Ó bọ́ sí ọjọ́ tí mò ń ṣe némi ọmọ mi kan gangan.
Níjọ́ tó jáde gangan.
Tó jáde gangan gan. So gbogbo àwọn Barrister boys tó ń wá síbi némi ọmọ mi, so gbogbo àwọn tó wá ń gbọ́ record pé ìrọ̀ òde rújú kẹ̀ ṣó ti dọ́dọ̀ Barrister ni, nígbà wo ni táwọn náà fẹ́ wá confam nígbà tí record jáde.
Báwo lọ ṣe mọ̀? Ayé ìgbà yẹn ò ṣàyè fídíò.
Record ni. Record ni, ó dẹ̀ kìmí sínú ẹ̀.
Sínú ẹ̀.
Erojú òní ìlú mi first album lùlù fún mi gangan. Ṣé sìn ah déròjú kẹ àwọn irọ́ ni o, àwọn tó ọ̀rẹ́ mi, àwọn tó mọlé mi, àwọn wọ́n bọ̀ wá ká wọ́n bá confam pé ṣó ti dọ́dọ̀ nọba àti à ń ṣe némi tí wọ́n dẹ̀ ti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ Barrister band níbẹ̀.
Ẹ ṣe ní Ok, so ìyàwó ti sọ̀rọ̀ ẹ̀ mẹ́ẹ̀. Now nígbà yẹn, kí lẹ rántí nígbà tẹ́ ń record studio, being the first time tẹ́ máa ṣe ẹ bá second Barrister ṣe record?
Nípa ṣe record.
Now, being the first time tẹ́ máa bá Alhaji Barrister ṣe record, kí ni experience ẹ? Báwo ló ṣe rí? Ṣé ó yàtọ̀ sí ntẹ̀tí bá Alhaji Fancy ṣe? Ṣe mo gbọ́ pé Alhaji ò kì í ṣe rehearsal.
Bẹ́ẹ̀ni.
Ṣe báwo lẹ ṣe mọ̀ kọ́ tẹ́ fẹ́ play? Ṣe ti wà privy sí àwọn orin tẹ́ máa lò? Ṣe ti kọ́ stage? Ẹ ti mọ nǹkan tí mo try àti sọ.
Ó yé mi, ó yé mi. Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé Alhaji Barrister, èèyàn ńlá ni wọ́n, ọlọ́pọlọ pípé pípé ni wọ́n. Gbogbo nǹkan pátápátá lọ́lọ́run kó tì wọ́n lọ́dọ̀. Ọlọ́run mú ọmọ kó tì wọ́n lọ́dọ̀ ni. Àkàndá èèyàn ni. Bóyá torí pé wọ́n á jẹ́ àkàndá èèyàn yẹn ló fi jẹ́ pé gbogbo àwa tá a bá ṣiṣẹ́ náà, bí àkàndá èèyàn náà lọ́lọ́run dà sí ọ̀dọ̀ wọn. Because nígbà tá a fẹ́ ṣe Barry Wonder, nígbà tá a fẹ́ ṣe Barry Wonder, bíi pé àkíṣe àkíríàsì, tá a bá ti ń lọ sọ́nà tó jì, kọ́lọ́n foríjì Bùràtúndé Balenga, òun ni captain gbà yẹn, òun ló máa sọ pé kíní kan a máa nǹkan tá a máa fi dára wa nínú dùn nínú staff bus a máa ṣe. Wọ́n ti wá fi sílẹ̀ pé okay, bóyá something like riddles and jokes, ìwọ ló máa yá wá pa wá lẹ́rìn ká máa fi lọ inú mọ́tò la máa wá o. So ọjọ́ tó pè mí wípé èmi ló kàn pé kí n wá ṣe riddles and jokes, ah, mo wò pé kí ni mo lè sọ fún wọn tó máa pa wọ́n lẹ́rìn.
tó máa pa wọ́n lẹ́rìn.
Mo wò pé níbo ni mo ti kí ni níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ṣẹ̀ débẹ̀ ń gbà yẹn.
Mo dẹ̀ ẹ̀ àti ṣe Barry Wonder. Mo débẹ̀ bíi September 87 ni mo débẹ̀. Ẹ́ àdẹ̀ṣe Barry Wonder dẹ̀ jáde ní December.
December.
So mo wò kí ló wáyé, mi ì mọ nǹkan náà, mi ì mọ nǹkan bí tó ti wá, mi ì mọ. Ọlọ́kọ̀ nìkan náà kàn bà mí lórí, ó kàn bà lé mi lórí ni. N bá bọ́ sínú iwájú Starbucks, n bá ní lọ́jọ́ kan, mo ní mo tẹ̀lé Sir Shina Peters, ó fẹ́ lọ ṣeré ní ìlú àwọn Ègùn. Bí mo yẹ sọ fún wọn nìyẹn o, pé ó fẹ́ lọ ṣeré ní ìlú àwọn Ègùn, pé mo á tẹ̀lé wọn lọ. Mo nígbà tá a dé ìlú àwọn Ègùn, mo nígbà táwọn Ègùn fẹ́ ka orúkọ Sir Shina Peters lára mọ́tò, wọ́n kà ní Sira Shiran Pẹ̀tẹ̀. Ṣé sì mo ní wọ́n sọ wọ́n kà pé Sira Shiran Pẹ̀tẹ̀. Mo ní Ègùn yẹn, so òun pẹ̀lú ọ̀rẹ́ tó jọ wá, ó sọ fún ọ̀rẹ́ tó jọ wá, orí ìkànnú àwọn ọ̀rẹ́ tó jẹ́ lówó, ó wá ń sọ fún ọ̀rẹ́ tó jọ wá pé, ah, Màá sì ṣe kinní kan fún Kùrẹ́rà pé àwọn aṣẹ́yìn pé ọ̀rẹ́ ìtọ́jú wa wípé kùnrin wo ni pàápàá, kí ni Kùrẹ́rà ṣe fún ẹ? Ọ wá sọ pé Kùrẹ́rà jẹ mí gbà pọ́n, ó jẹun lọ́gbọ̀n pọ́n.
Lọ́gbọ̀n pọ́n rẹ̀.
So gbogbo nǹkan tí mo sọ yẹn, ẹni tó ti fi tó ti rẹ́rìn, tó ti fi orí la irin 9/11 wa, èyí tó ti tó. So onígbà tí Shina Peters, onígbà tó bọ́ sórí stage, wọ́n rí pé tó bá kọrin, ó máa ta jìtá. Mo ní ègùn yẹn tó wá pé ọ̀rẹ́ pé, "Ah, ah, ọ̀rẹ́ mi, orí kiri kan tó ń tẹ̀rẹ̀ fún ẹ bẹ́ẹ̀, ẹni tí ń kọ fún ẹ ń ta fún jìtá kẹ̀."
Ẹni tí Jìtá.
Ẹni tó ń kọrin ló ń ta jìtá. Ẹni tó ń kọ fún ẹ ló ń ta fún jìtá kẹ̀.
Jìtá, okay.
So mo ṣáà sọ gbogbo kíní ẹ fún Fún Bàlẹ́gà.
Jokes ẹ.
Nígbà tá a máa ti tọ́ tá ti sọ bẹ́ẹ̀, Bàlẹ́gà ló lọ bá ọ̀gá Aláàjì pé kọ́ pè mí, mo fẹ́ sọ mo fẹ́ sọ nǹkan fún wọn.
Joke kan fún wọn.
Ṣe mọ̀, ẹ̀rù sì máa ń bẹ̀ mí gbà yẹn pé, ah, ọ̀gá Barrister kíní kan. So ìjọ yẹn Aláàjì ti kọ́kọ́ sọ, ló kọ́kọ́ sọ fún mi pé tá a bá ti wà lórí stage o, kò sọ́gà, kò sí ọmọ iṣẹ́. Nǹkan tí mo bá lè wà, tí n bá mọ oríkì òun tí mo lè fi èébú tí mo lè fi bú òun, so tóun lè convert ẹ̀ sórin tí táwọn àwọn táwọn ṣeré fún tínú wọn máa dùn, tí wọ́n bá bí ó ní kí n lọ.
Kí ni wọ́n ti dùn ló ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ni.
Èébú yẹn ò matter.
Inú òkè ṣe kò sí òun yẹn. So ẹ mọ̀ pé gbogbo àyẹn tó bá ti sọ pé kíní kan, tá a bá ti ń kọrin lọ ní gbogbo àyẹn, a sọ pé kíní kan, a bá ti lù kan, ó lè ní ẹ̀yìn ìsanwó onílù mi, àwọn bùrọ̀dá yín lẹ̀ ń bá wí nílé yín sìn. Àwa náà lè sọ pé ọmọ bàbá ẹlẹ́ran, ọmọ bàbá onímọ́tò nípa a ní lóòótọ́ ni, òótọ́ ni bàbá òun tẹ̀ràn ọ̀tọ̀, ṣùgbọ́n nínú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. So gbogbo àwàdà. Ọba aláyé bá kọ́ bọ pọ́ọ̀sì ẹ̀, wọ́n ló fẹ́ sọ fún mi. So mo ń gbọ́, mo ń gbé mẹ́ ọba kọ́ bọ pọ́ọ̀sì, bá fún mi ₦250. Then wípé tá a bá ti tí a bá parí iṣẹ́ o, àyè ọ̀gá sí ọmọọṣẹ́.
₦50 kì í ṣe owó ṣòkò, ṣòwò anything.
₦250.
Gift ni.
Ẹ ó fún mi pé kí n lè wà ó, pé kí n lè wá sọ kíní yẹn. Bí mo ṣe sọ fún ẹ̀ ń bá sọ fún wọn, Aláàjì jókòó láti orí, ó rẹ́rìn láti orí àga tó wọ́n á jábọ́ sílẹ̀ lẹ̀.
Nígbà tẹ̀ sọjọ́ kì í ṣẹ̀ràn pẹ̀tẹ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n á jábọ́ sílẹ̀ lẹ̀. Ọ̀sẹ̀ tó tẹ̀lé, a lọ ṣeré ní Ìdìmú. Àwa ṣe àwa àti Alhaji Raji owó ní kókó àfíìsì ara wa báyìí. Irinṣẹ́ Alhaji Raji owó ní kókó bá kò ṣiṣẹ́. Nígbà tó tó stage kan, Alhaji wa ní ká bọ́lẹ̀ lórí stage kan lọ pé Alhaji Raji owó ní kókó wá play lórí stage wa fún ẹni tó pe òun náà ní eré.
Káwọn náà rí nǹkan mú lọ lé.
So nígbà tí Alhaji Raji owó ní kókó máa bẹ̀rẹ̀, Barrister ló kọ́kọ́ mú kì pé àwọn ló ṣorí mi fún báyìí. So inú ẹ bá gbọ́ ẹ bá kọrin yẹn sìn, ẹ bá gbọ́ inú Barry Wonder, ẹ̀gbọ́n bẹ́ẹ̀ Alhaji Olówó, Alhaji ní àpàlà style ní o lòun fi kọ. Alhaji Olówó ní gbẹgbẹgbẹ, gbogbo èrò tó ń lọ ságérígé tó bá gbọ́ náà pàjá, tàbí tó ń lọ ságérígé tó bá gbọ́ náà dìímù, ẹ jíṣẹ́ mi fáyìndé bọ́ọ̀bà gùn wá, Àyìndé mú gbà fún ẹ. Bala ṣe gbọ́ báyìí báyìí, Alhaji kan sọ, engineer, record. Ọkọ̀ record yẹn. So Alhaji Raji owó kókó ṣe wá ṣeré tán wíwẹ̀ pẹ̀lú báyìí, nǹkan mọ nǹkan tó gbà, àwa padà sórí stage padà. Ṣé ẹ mọ̀ pé rídíṣà mo ti sọ wá láàjì bó ṣe bẹ̀rẹ̀ pé báyìí ó ṣe kọ́ ní báyìí, mo ní síra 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 pẹ̀tẹ́ pẹ̀tẹ́. Ó kàwé ní ó ti wò pé nǹkan tí mo sọ fún yẹn.
Ẹ sọ lẹ́ẹ̀kan lẹ́sìn. Àwọn wọ́n gbọ́lùdé lẹ́kọ̀ọ́ yẹn.
Ah, and again, wọ́n ní síra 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 pẹ̀tẹ́ pẹ̀tẹ́, tálà yìí tó bá tó kọrin lọ, tó bá kíyàn lọ́dún ẹ̀ déròjú, and again, ó ti ń pàkì record.
material Record jọ.
Àkúrò ní play yẹn láàárọ̀ Monday, Torí Sunday mọ́jú Monday ni ní ìdìbò yẹn, àwọn ọmọléèwé gan tó fẹ́ wọlé ìwé, wọ́n bá a lórí ní school. A kúrò ní plane yẹn, làlájì sọ pé, "Boys, meet me at studio tomorrow."
Studio wẹ̀ lẹ́sìn record?
Decca.
Decca.
So bá a ṣe débẹ̀ nìyẹn. Studio làlájì tí wá ń bèrè lọ́mi pé à pé mo sọ pé èpè ègún sọ pé mo sọ pé ègún sọ pé rìn tó ń kọrin ń ta fún jìtá. Aláàjì dẹ̀ ti ń ta keyboard fúnra wọn gbẹ̀yẹn. Wọ́n táwọn bá fẹ́ sọ lẹ́gùn pé àwọn táwọn ń kọrin làwọn ń ta mo ní ẹ̀ sọ pé ìrìn tí ń kọrin ló tún ń ta fún piano. Piano.
Piano yẹn.
Ìrìn tó ń kọ fún orin ló tún ta fún piano. So bó ṣe pàìlẹ̀ gbogbo nǹkan yẹn jọ nìyẹn. So ẹ̀rí pé déròjú ẹ̀jọ̀ ń gbàdọ̀ déròjú òní ìlú mi èlò fún mi gangan, sìràṣìrà sìràṣìrà pẹ̀tẹ̀ pẹ̀tẹ̀, ó jẹ́ mí ní gbọ̀npọ̀n gbọ̀npọ̀n gbọ̀npọ̀n, ó jẹ́ mí ní gbọ̀npọ̀n, sìràṣìrà sìrà. So wá tó lọ́wọ́ lọ́wọ́ báyà tó ní so bá ṣe páì. In fact, studio làlájì tí ń bèrè pé ọmọ ibo ni, ọmọ ibo ni ìlú tiẹ̀ tó bá nìyẹn, ìlú báyìí ni, oúnjẹ wo náà ń jẹ ń bẹ̀? Ah, nǹkan oúnjẹ báyìí ni ìgbàrí wọn dàtẹ̀ tẹ bá rí pé ó bá jẹ́ tó lóorin, Fúlàní ló ní ká daran, àwọn Haúsá ló ní kíní kan, ó ń sọ. So nígbà tó dé ọ̀dọ̀ tèmi ní.
Wọ́n fẹ́ relate ẹ̀ pẹ̀lú ọ̀dọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá lọ mú láti.
Bẹ́ẹ̀ ni, wọ́n mú lọ ní ìlú kọ̀ọ̀kan.
Nílùú kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni, àwọn Iléṣà ló níyàn pẹ̀lú ẹ̀gúsí, ọmọ ẹrú ọ̀wá mi, ìlú mọ́nísọ̀ọ́lá ọmọọba, ìyẹn tún ní oúnjẹ àwọn Èkìtì móròye ẹ̀sìn. Nígbà tó lórí wa, ó béèrè pé oúnjẹ wo la mọ́ ní à kókóró àti ọ̀ṣọ̀, àwọn Ẹ̀gbádò ló lọ ọ̀ṣọ̀ pẹ̀lú kòkòrò móròye. Bọ̀dàkọ́lá ọlé Kàsímù Alágogo, ó ní ó béèrè lọ́wọ́ pé kí wọ́n ní à ó ní kẹ̀kẹ́ yẹn lọ ní àwọn ṣe àti ọṣẹ dúdú, so àti ẹ̀kọ́ yẹn gan. Àwọn kíní kan ló ní Ìbàràpá ló ń ṣe kíní kan, Ìbàràpá ló lẹ́kọ́, Ìbàràpá ló lẹ́kọ́ yẹn gẹ́. Ó máa béèrè lọ́wọ́ rẹ̀ bó ṣe máa pa ilé ẹ̀ nínú life pa lọ ṣeré ibẹ̀ láti àbí pé ká máa sọ àwàdà, ká máa ṣàwàdà, ká máa yẹ ibi táwa ti
Bí ṣe wọn àkójọ nìyẹn.
Kó jọ nìyẹn díẹ̀ díẹ̀.
But
Ara àwọn iṣẹ́ tí Alhaji Adéròjú Yẹ̀kínní lù lọ́dọ̀ Alhaji Sikiru Ayinde Barrister lélẹ̀, 1991, Fantasia Fuji, one of my best. Níbi tá a gbọ́ dé, ẹjọ́ ò gbọ́dọ̀ pọ̀jù, ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ látẹ̀kan, a ti bẹ̀rẹ̀ ètò, so màá fi yín lẹ̀ pẹ̀lú orin yìí bákan náà.